Lálàá, kó Psalm 23 ní 91 times sínú omi, ó gbàdúrà ogun àlákàlà, kó máa mú, kó máa mú láàárọ̀, kó máa fi bọ́jú tó bá fẹ́ sùn. Psalm 23. Ẹni tó bá lóyún, tóyún bá ń jábọ́ nú ẹ̀, kó máa lóyún, kó máa jáyín lọ́wọ́ jábọ́ nú ẹ̀, kó ka Psalm 41 ní 91 times, oyún yẹn ò ní jábọ́. 91 times. Ẹni tí ọ̀tá bá ń dà láàmú gidi, kó máa rógun ọlọ́pàá lé ní ogun gbèsè lọ́la, aka Psalm 25 Psalm lẹ́ẹ̀mẹ́sàn-án, aka Psalm 35 ní 21 times, aka Psalm 100 ní 99 times, aka sínú ọṣẹ tàbí òróró.
Rọ́ṣẹ̀ wo?
Bó jẹ́ lọ́ọ̀sì ọṣẹ funfun, ẹni ọṣẹ ó lè lọ́ṣẹ Ghana, ẹni ọṣẹ kó kà sí, á dẹ̀ gbàdúrà sí, á fogun yẹn bú, á máa fi wẹ̀. Ẹni tó bá wà nínú oyún, kí àwọn àjẹ́ má da oyún yẹn láàmú, á bomi sínú kẹ́ẹ̀kì 5 litre, á ka Psalm 16 sí ní seven times, a máa mú, a máa mú. Tómi ẹ bá tún wá tún ṣèmí, a máa mú títí máa bímọ, wẹ́rẹ́ ló máa bímọ.
Ẹni tó ń wówó ńkọ́, daddy?
Ẹni tó bá ń wá blessing, kó ka Psalm 114, kó ka Psalm 32, kó sa Psalm 34, Psalm 34, kó ka Psalm 1, kó kà á lẹ́ẹ̀mẹ́ta mẹ́ta sínú ọṣẹ tàbí omi, kó gbàdúrà ìbùkún sí, kó máa mú.
Ẹni tó wọ́n kọ́?
Kọ̀ọ̀kan bílẹ̀.
Ìyẹn ọ̀rọ̀ wíwọ́kọ̀ àlè gbé jáde, ọ̀nà tí ó ń disturb ọkọ̀ níní pọ̀. Ẹlòmíì wà, ogun ìdílé, ogun ìdílé wà lórí ẹ̀. Tó bá ṣe, wọ́n lè sọ pé bàbá fún wọn ní fake.
Ẹni tí ọkọ
Ẹlòmíì wà, ọlọ́kọ ọ̀run lóní, tí ọkọ ọ̀run ẹ̀ bá kúrò, bó bá ń wọ́kọ̀ kò lè rí. Ẹlòmíì wà, ìyá ẹ̀ ní ò fẹ́ kó lọ́kọ. Ẹlòmíì wà tí ìyá àtàbí bàbá ọ̀bá kú tán, kò lè lọ́kọ. So kò ní jẹ́ ká máa fún wọn níyẹn, ká máa fún wọn, ẹlòmíì lè sọ pé fake.
Ẹ lè fún ládùúrà ọkọ ọ̀run. Àdúrà ọkọ ọ̀run.
Ẹ tó bá ṣe pẹ̀sẹ̀, a máa fún wọn.
Daddy, ṣé kọ̀ọ̀kan bílẹ̀ lọ́ máa fi ọṣẹ yẹn?
Ẹ bá lo kẹ̀kẹ́ òyìnbó, tó bá ti jẹ́ òyìnbó, either blue or white.
Ẹni tó fẹ́ rìnrìn àjò lọ sínú òyìnbó ńkọ́?
Ẹ tó bá fẹ́ rìnrìn àjò, kò lè lọ. Psalm 24, a kà ní 21 times. Psalm 23, a kà ní seven times. Ó tán.
Ẹni tó jẹ gbèsè ńkọ́, tó fẹ́ bọ́ lóko gbèsè?
Pẹ̀sẹ̀ ènìyàn tó bá yá, a máa gbé yẹn.